Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọn lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Henry Onyekuru ló ti gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Fayha. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ kan lórí pápá fún akẹgbẹ́ rẹ̀ kan láti rí pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 níbi ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Arabia. Henry Onyekuru ni ẹni tó kọ́kọ́ mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ìṣẹ́jú 29 kí agbábọ́ọ̀lù kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Godwin tó dá padà lẹ́yìn ìṣẹ́jú 4 ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ó gbá góòlù kejì wọlé ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti gbá bọ́ọ̀lù fún ikọ̀ Golden Eagles àti Flying Eagles rí, Saviour Godwin ló mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé pé Henry Onyekuru ló mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Odion Ighalo Al Wehda lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún yìí. Henry Onyekuru ló ti wá gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 10 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Fayha ní sáà yìí láti wà ní ipò kẹjọ lórí tábìlì, nígbà tí Godwin Saviour ti gbá góòlù méjì wọlé lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún níbi ìdíje líìgì orílẹ̀-èdè Saudi Arabia, èyí tó mú kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wà ní ipò 14 lórí tábìlì. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ló ti fi ọjọ́ àná fi léde àwọn ọjọ́ tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 23 tí yóò máa wáyé, tí yóò máa gbìnàyà láti ọjọ́ 13 oṣù kínní sí ọjọ́ 11 oṣù kejì ọdún tó ń bọ̀ ní ìlú márùn-ún lórílẹ̀‐èdè Ivory Coast. Bí ẹ kò bá gbàgbé pé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ṣe ayẹyẹ ìyíkoto fún ìdíje AFCON ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n irú rẹ̀ ní ìlú Abidjan lórílẹ̀‐èdè Cote d'Ivoire. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje náà ni yóò máa wáyé láàrin orílẹ̀-èdè olùgbàlejò Cote d'Ivoire àti orílẹ̀-èdè Guinea-Bissau lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 13 oṣù kínní ọdún 2024 ní pápá ìṣeré Ostara Olympic tó wà ní ìlú Abidjan, nígbà tí ikọ̀ Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wàákò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea lọ́jọ́ ajé ọjọ́ 14 oṣù kínní ọdún 2024. Lẹ́yìn náà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cote d'Ivoire lọ́jọ́ 18 oṣù kínní, nígbà tí wọn yóò máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea-Bissau lọ́jọ́ 22 oṣù kínní ọdún 2024. Orílẹ̀-èdè Nàìjíríà ló ti kó pọ̀ sínú ìsọ̀rí kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast, Equatorial Guinea àti orílẹ̀-èdè Guinea-Bissau láti máa fi igagbága níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti rọ aṣọ́lé Andre Onana láti jáwé sóbì nípa ti ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tó ti ṣe àwọn àṣìṣe kan sẹ́yìn lórí pápá. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ra aṣọ́lé Andre Onana wọlé nísàyí pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 47.2 látinú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan láti wá rọ́pò aṣọ́lé wọn àná David De Gea, ẹni tí àdéhùn rẹ̀ tẹnubọ epo nísà tó kọjá. Andre Onana, ẹni tí wọ́n kọ́kọ́ gbé oríyìn fún nígbà tó kọ́kọ́ gbé orí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ṣùgbọ́n wọ́n padà bu ẹnu àtẹ́ lù ú látàrí àwọn àṣìṣe tó ń ṣe lórí pápá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Galatasaray àti Brentford. Erik ten Hag ló ti wá fi ọkàn balẹ̀ pé Onana ni yóò máa padà sí bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Ó ní aṣọ́lé náà ló dára jù láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Bákan náà ló ní ọjọ́ iwájú aṣọ́lé náà ló dára púpọ̀, ṣùgbọ́n ó kù sí ọwọ́ aṣọ́lé Andre Onana láti fi ọwọ́ ara rẹ̀ tún ìwà ara rẹ̀ ṣe, àti pé ó ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí nígbà ọ̀dọ́mọdé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù bíi Barcelona, Ajax àti ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin àti ìpele àṣekágbá final ti ìdíje UEFA Champions League pẹ̀lú ikọ̀ rẹ̀ àná, ìyẹn Inter Milan.
Ẹni tó jẹ́ ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Aurelio De Laurentiis, ló ti sọ di mímọ̀ pé òun kò ní gbégi dínà ìgbésẹ̀ lílọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù gbòógì mìíràn ṣe ń fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù náà láti rà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Osimhen ló ti rí ògo rẹ̀ lùdọ́ba ní sáà 2022-2023, níbi tó ti gbá góòlù púpọ̀ wọlé, èyí tó fi ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti gba ife ẹ̀yẹ Scudetto lẹ́yìn 20 ọdún. Bákan náà ni Osimhen jẹ́ agbábọ́ọ̀lù tó mi àwọn jù nínú ìdíje líìgì orílẹ̀-èdè Italy Serie A lẹ́yìn ọdún 3 tó darapọ̀ mọ́ wọn látinú ikọ̀ agbábọ́ọ̀lù Lille lọ́dún 2022. Ìwé àdéhùn Osimhen pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni yóò máa tẹnubọ epo ní sáà 2024-2025. Eléyìí ló mú kí ààrẹ De Laurentiis tan ìmọ́lẹ̀ sí ọjọ́ iwájú agbábọ́ọ̀lù náà pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pé òun kò ní gbé igi dínà àṣeyọrí agbábọ́ọ̀lù kankan tó fi mọ́ Victor Osimhen. Bí ẹ kò bá gbàgbé pé akọ̀ròyìn kan láti orílẹ̀-èdè Italy ló ti fi ọ̀rọ̀ kan léde ṣáájú pé Osimhen ló ti gbà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n fi orílẹ̀-èdè England ṣe ibùgbé. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.